Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Mo kí wa káàbọ̀ sínú wákàtí ìtúsílẹ̀ ti ọ̀sẹ̀ yìí.
I welcome us to this week's hour of deliverance.
Wákàtí ìtúsílẹ̀ tòní ló máa jẹ́ èyí tó kẹ́yìn nínú ọdún.
This edition will be the last for this year.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣeyọrí tó mú wa ṣe lọ́dún yìí.
We thank God for the success He has given to us this year.
A dúpẹ́ fún gbogbo àwọn ọ̀rọ̀ ẹ̀rí tí a gbọ́ tá a tún máa gbọ́.
We thank Him for the testimonies we have heard and that which we are still going to hear.
Kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ gbàdúrà.
Before we proceed, let us pray.
Ọlọ́run tí ń jẹ́ èmi ni.
The I am that I am.
Èmi ni má ṣe bẹ̀rù.
The I am that I am.
A yìn ọ́ fún ọwọ́ agbára tẹ́ fi bá ìpàdé yìí rìnrìn àjò lọ́dún 2018.
We praise you for your mighty hand which you use in journey with this program in year 2018.
A dúpẹ́ pé èyí ni Ebenezer wa.
We thank you because this is our Ebenezer.
A dúpẹ́ àwọn ọ̀rọ̀ ẹ̀rí tá a ti gbọ́.
We thank you for the testimonies we have heard,
Àwọn ogun tẹ́ ti ṣẹ́ nípasẹ̀ ìpàdé yìí.
for the battles you have conquered as a result of this program, and for that which you are conquering presently,
Àti èyí tẹ́ ń ṣẹ́ lọ́wọ́lọ́wọ́. Àti iṣẹ́ ìyanu tẹ́ ó tún ṣe lálẹ́ yìí bákan náà.
and for the miracles you are going to do tonight.
Ọmọ Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa.
Son of God, accept our thanks.
Jésù Olùgbàlà, ẹ gba ìyìn wa.
Jesus the Savior, accept our praises.
Ògo ni fún orúkọ rẹ.
Glory to your name.
Bí a ti ń lọ nínú àdúrà ti alẹ́ yìí,
As we proceed in tonight's prayer, every sin, Lord, forgive us.
àwọn ẹ̀ṣẹ̀ gbogbo, Ọlọ́run, ẹ dáríjì wá. Ẹ pa ẹ̀ṣẹ̀ wa rẹ́.
Cleanse our sins.
Ọ̀run lórí àdúrà yìí, ó yá máa ṣí.
Heavens over this prayer, let them open now.
Lórúkọ Jésù, ó yá máa ṣí.
Let it open now.
Ògo ni fún orúkọ Olúwa.
Glory to the name of the Lord.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹ jẹ́ á lọ forin dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Let us appreciate God in songs.
Ta ni wọ́n tún gbé ga o bí kò ṣe bàbá lókè? Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run wa, Ọlọ́run tó pa wá mọ́ láti January, ẹ̀yin ni a fi ọpẹ́ àwa fún. Ọlọ́run wa, Ọlọ́run tó pa wá mọ́ láti January, ẹ̀yin ni a fi ọpẹ́ àwa fún. Ọlọ́run wa o, Ọlọ́run tó pa wá mọ́ láti January, ẹ̀yin ni a fi ọpẹ́ àwa fún. Ta ni o, ta ni a tún gbéga o bí kò ṣe bàbá lókè? Ta ni a tún fi gbogbo ọpẹ́ wa fún? Ọlọ́run wa, Ọlọ́run tó pa wá mọ́ láti January, ẹ̀yin ni a fi ọpẹ́ àwa fún. Ọ̀nà ọpẹ́ mi pọ̀, mo mórè Olúwa. Ọ̀nà ọpẹ́ mi pọ̀, mélèé ṣaláì dúpẹ́. Ọ̀nà ọpẹ́ mi pọ̀, mo mórè Olúwa. Ọ̀nà ọpẹ́ mi pọ̀, mélèé ṣaláì dúpẹ́. Ọ̀nà ọpẹ́ mi pọ̀, mo mórè Olúwa. Ọ̀nà ọpẹ́ mi pọ̀, mélèé ṣaláì dúpẹ́. Ọ̀nà ọpẹ́ mi pọ̀, mo mórè Olúwa. Ọ̀nà ọpẹ́ mi pọ̀, mélèé ṣaláì dúpẹ́. Torí náà, mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. Mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. Wọn ò torí mi rajà lọ́wọ́ bàbá onípòsí. Mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. Ẹ fọpẹ́ fún, mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. F'Olúwa, mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. Wọn ò torí mi rajà lọ́wọ́ bàbá onípòsí. Mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. Oṣoore mélèé gbàgbé rẹ̀ o bàbá. Oṣoore mélèé gbàgbé. Oṣoore mélèé gbàgbé rẹ̀ o bàbá. Oṣoore mélèé gbàgbé. Mélèé.
Gbàgbé oore rẹ̀ Jésù, ó ṣoore, ó ṣoore mélèé gbàgbé. Ṣóṣoore fún ọ, ó ṣoore mélèé gbàgbé rẹ̀ o bàbá. Ó ṣoore mélèé gbàgbé, ó mà ṣoore fún mi. Ó ṣoore mélèé gbàgbé rẹ̀ o bàbá. Ó ṣoore mélèé gbàgbé, mélèé gbàgbé oore rẹ̀ Jésù. Ó ṣoore, ó ṣoore mélèé gbàgbé. Ilẹ̀ aṣú ilẹ̀ àmọ́. Ilẹ̀ aṣú ilẹ̀ àmọ́. Ilẹ̀ aṣú ilẹ̀ àmọ́. Ilẹ̀ aṣú ilẹ̀ tàbá ní kàkàrí Olúwa.
Ilẹ̀ aṣú ilẹ̀ àmọ́.
Lórí ayé wa, ilẹ̀ aṣú Tàbá ní kàkàrí Olúwa.
ilẹ̀ àmọ́. Ilẹ̀ aṣú ilẹ̀ àmọ́.
Lórí ẹbí wa.
Ilẹ̀ aṣú ilẹ̀ àmọ́.
Tàbá ní kàkàrí Olúwa.
Ilẹ̀ aṣú ilẹ̀ àmọ́.
Lórí iṣẹ́ wa.
Ilẹ̀ aṣú ilẹ̀ àmọ́.
Ó yá, Jésù, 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 Jésù o.
Jésù o.
Jésù, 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 Jésù o.
Jésù o.
Bàbá o, bàbá o.
Jésù o.
Bàbá o, bàbá o.
Jésù o.
Arúgbó ọjọ́ o.
Jésù o.
Arúgbó ọjọ́ o.
Jésù o.
Àtàbàtúbú Elédùmarè.
Jésù o.
Àtàbàtúbú Elédùmarè.
Jésù o.
Ẹ ṣàpè, ẹ ṣàpè Jésù o.
Jésù o.
Kángun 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 òde ọ̀run.
Jésù o.
Kángun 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 òde ọ̀run.
Jésù o.
Ẹ ṣàpè, ẹ ṣàpè Jésù o.
Jésù o.
Ẹ ṣàpè, ẹ ṣàpè Jésù o.
Jésù o.
Ju ọwọ́ rẹ sí Ọlọ́run ní gbogbo ọ̀nà. Ẹ ṣé ní gbogbo ọ̀nà. Ẹ ṣé o bàbá ní gbogbo ọ̀nà.
Ní
gbogbo ọ̀nà. Ẹ ṣé ní gbogbo ọ̀nà. Ẹ ṣé o bàbá, ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our thanksgiving be acceptable.
Mo fẹ́ ká lọ dúpẹ́ dáadáa ní àṣálẹ́ yìí.
I want us to appreciate God very well tonight.
Ìrìn àjò 2018.
The journey of 2018.
Ọlọ́run tó pa ọmọ títí di àkókò yìí.
That God that preserved you till this moment.
Ọlọ́run tí ò jẹ́ kó o ti dẹni ìgbàgbé.
The God that has not made you to be forgotten by now.
Àìsàn tí wọ́n ṣe tó bọ́ nínú ẹ̀ ló pa àwọn kan.
That sickness you experienced killed some people and you were free from it.
Ọfà tí wọ́n ta bà wọ́ lójú àlá tọ́lọ́run ṣẹ́gun fún ọ tó gbàdúrà ogun yẹn dẹ̀, ọfà yẹn ló pa àwọn kan.
That arrow that was fired at you in the dream that you overcome killed some people.
Àwọn kan sùn, wọn ò jí mọ́.
Some people slept and they could not wake up.
Àwọn kan wọ́n fi ẹsẹ̀ wọn rìn lọ sọ́sìpítù, orí wíṣẹ́ àná wà báyìí.
Some people walk with their legs to the hospital, but currently they are on the wheelchair.
Àwọn kan jáde, wọn ò dẹ̀ padà wọlé mọ́.
Some people went out and they did not return home.
Àbájọ ọ̀rọ̀ Ọlọ́run sọ ní Psalm 75 verse 1.
No wonder the word of God says in the book of Psalm chapter 75 verse 1.
Psalm 75 verse 1.
Psalm 75 verse 1 said, "Unto O God
Ó ní Ọlọ́run, ìwọ lè àwa fi ọpẹ́ fún.
do we give thanks unto.
Ìwọ lè àwa fi ọpẹ́ fún.
Unto we do we give thanks to.
Nítorí orúkọ rẹ súnmọ́ tòsí.
For thy name is near.
Iṣẹ́ ìyanu rẹ fi hàn.
Thy wondrous works declare."
Ẹ jẹ́ káwa náà lọ dúpẹ́ ká fi iṣẹ́ ìyanu rẹ̀ hàn.
Let us appreciate him and show forth his wondrous works.
A ó porúkọ Jésù ní ìgbà mẹ́ta.
We call the name of Jesus three times.
Ọlọ́run, ó ṣe fún ọwọ́ àánú rẹ
God, I thank you for your hand of mercy, of which you used in journey with me in 2018.
tó fi bá mi rìnrìn àjò ọdún twenty eighteen. Ó yẹ gbàdúrà ọpẹ́.
Open your mouth and pray in the name of Jesus.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọwọ́ àánú rẹ tó fi bá mi rìnrìn àjò ọdún 2018.
My Father. Lord, I thank you for your hand of mercy of which you used in journey with me in 2018.
Olúwa, gba ọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa, gba ẹ̀yìn mi.
Accept my praises.
O jẹ́ kí àánú rẹ ó ká kúrò lórí èmi àti ẹbí mi.
You have not let your mercy depart from me. Upon I and my family.
Ní gbogbo ọ̀nà àrọ́wọ́ àánú rẹ.
In all ramification, we will experience your hand of mercy.
Lórí iṣẹ́, àrọ́wọ́ àánú rẹ.
Upon our business, we see your hand of mercy.
Lórí àwọn ọmọ wa, àrọ́wọ́ àánú rẹ.
Upon our children, we see your hand of mercy.
Lórí jíjáde wíwọlé, àrọ́wọ́ àánú rẹ.
As touching our going out and coming in, we see your hand of mercy.
Olúwa, gba ọpẹ́ mi.
Lord, accept our thanks.
Olúwa, gba ẹ̀yìn.
Lord, accept our praises.
Olúwa, gba ọpẹ́.
Accept our thanks, Lord.
Olúwa, gba ẹ̀yìn.
Accept our praises.
Olúwa, gba ọpẹ́.
Accept our thanks, Lord.
Olúwa, gba ẹ̀yìn.
Accept our praises.
Olúwa, gba ọpẹ́.
Accept our thanks, Lord.
Ògo ni fún orúkọ rẹ.
Glory to your name.
Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Jóòbù sọ nínú ọ̀rọ̀ rẹ̀.
Job said in his word,
Ó ní wọ́n da ipa ọ̀nà mi rú.
he said, "They marred my pathway.
Wọ́n tì mí lẹ́sẹ̀ kúrò.
They pushed my feet away."
Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father, I thank you because you have not allowed the enemies this year to mar my pathway.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí pé o ò gbà fún ọ̀tá lọ́dún yìí láti da ìrìn àjò mi rú. Ó yá gbàdúrà ọpẹ́.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Bàbá mi o.
In the name of Jesus. My Father.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Lord, I thank you for you have not allowed the enemies to mar my pathway this year.
O gbà fún ọ̀tá láti da ìrìn àjò mi rú lọ́dún yìí. Olúwa gbọ́ ọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa gba ìyìn mi.
Lord, accept my praises.
Olúwa gbọ́ ọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa gba ìyìn mi.
Lord, accept my praises.
Olúwa gbọ́ ọpẹ́ mi.
Accept my thanks, Lord.
Olúwa gba ìyìn mi.
Accept my praises, Lord.
Olúwa gbọ́ ọpẹ́ mi.
Accept my thanks, Lord.
Olúwa gba ìyìn mi.
Accept my praises, Lord.
Olúwa gba ìyìn mi.
Accept my thanks.
Olúwa gbọ́ ọpẹ́ mi.
Accept my praises.
Gbọ́ àdúrà.
Hear our prayers.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call on Jesus Christ once.
Ọlọ́run ó ṣé o.
Lord, I thank you.
Ìrìn àjò mi lọ́dún yìí.
My journey in this year, you have not let any part of my body fall into issues.
O jẹ́ kí ẹ̀yà ara mi ó daṣẹ́ sílẹ̀. O ò jẹ́ kí n ṣàìsàn tó já sí ikú.
You have not allowed me to fall sick unto death.
Àwọn àìsàn wẹ́wẹ̀wẹ́ tí wọ́n ṣe tó tó sàn nínú rẹ̀.
Those little sickness of which you survived,
Àìsàn yẹn ó dá àwọn kan dúró sọ́spítù báyìí.
that sickness has detained some people in the hospitals now.
Àìsàn yẹn ó ti mú àwọn kan lọ.
That sickness has taken some people away.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call on Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father, Lord, I thank you.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Nínú ọdún yìí, o ò jẹ́ kí ẹ̀yà ara mi ó daṣẹ́ sílẹ̀.
In this year, no part of my body is become functionless.
Ọlọ́run ó ṣe é.
Lord, I thank you.
O ò jẹ́ kí n ṣàìsàn tó já sí ikú.
You have not let me fall sick unto death.
Oya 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 gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Lord, I appreciate you.
Ìrìn àjò mi lọ́dún yìí.
As touching the journey of my life this year, no part of my body has become functionless.
O ò jẹ́ kí ẹ̀yà ara mi kankan ó daṣẹ́ sílẹ̀. O ò jẹ́ kí n ṣàìsàn tó já sí ikú.
You have not caused me to fall sick unto death.
Olúwa gba ọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa gba ìyìn mi.
Accept my praises.
Olúwa gba ọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa gba ìyìn mi.
Lord, accept my praises.
Ògo ni forúkọ rẹ.
Glory be to your name.
Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ọpẹ́ kan tó kù rèé.
This is the last thanksgiving.
Ìwọ náà bojú wẹ̀yìn láti January 1st títí di àkókò yìí.
You too flashback from January 4th till this very moment.
Wo àwọn iṣẹ́ àmì tọ́lọ́run ti ṣe.
Look at those wondrous things God has done.
Wo àwọn ire tó ti fún ọ.
Look at the goodness He has given to you.
Wo àwọn ilẹ̀kùn ọjọ́ ayọ̀ tó ti ṣí.
Look at the doors of celebration He has opened.
Wo àwọn ogun tó ti mú ọ borí.
Look at the battles He has helped you to conquer.
Wàá wá porúkọ Jésù ní ìgbà mẹ́ta.
You call on the name of Jesus three times.
Ní gbogbo ọ̀nà.
In all ramifications, you begin to appreciate God as touching your business, as touching your children, over your marriage,
Wàá bẹ̀rẹ̀ sí dúpẹ́ lórí iṣẹ́ rẹ, lórí àwọn ọmọ rẹ, lórí ìgbéyàwó rẹ, lórí tó ń béèrè tí ò tiẹ̀ tí ì ṣe yẹn.
over that thing you are still expecting Him to do.
Òyà porúkọ Jésù mẹ́ta gbàdúrà.
The name of Jesus Christ three times in the name of Jesus.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o, ayérayé Ọlọ́run, mo gbé ọ ga fún àwọn ogun tí mi ò rí, tí wọ́n Ọlọ́run bá mi ṣẹ́, fún àwọn ogun tí mo rí, tó bá mi ṣẹ́, o ṣé fún ọwọ́ agbára rẹ tó dá àwọn ọmọ mi sí.
My Father, everlasting God, I exalt you for the battles I have not seen, of which you have conquered for me. For the battles I have seen, of which you also conquered. Thank you for your mighty hand that preserves my children.
O ṣé fún ọwọ́ agbára rẹ lórí iṣẹ́ mi.
Thank you for your mighty hand upon my business.
O ṣé o lórí ìgbéyàwó mi, lórí àgọ́ ara mi.
Thank you upon my marriage, upon my body.
Olúwa gbọ́ ọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa gba ìyìn mi.
Accept my praises.
Olúwa gbọ́ ọpẹ́ mi.
Accept my thanks.
Olúwa gba ìyìn mi.
Accept my praises.
Óyá óyá máa dúpẹ́ fún Kí ni bá ṣe bí kò sọpẹ́?
Begin to appreciate him.
Oore Jésù pọ̀ lórí mi. Ọ̀pọ̀ ló wà tí kò ní ìrètí rárá. Ah, èmi ò sọpẹ́. Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Wà pé Jésù ní ìgbà mẹ́ta.
You call on Jesus three times.
Sọ pé bàbá mi o, àwọn ẹ̀ṣẹ̀ tó lè tako ire mi nínú àdúrà yìí,
Say, my Father, every sin that may antagonize my prayers and goodness, Lord, forgive me by your mercy.
Olúwa fàánú dáríjì mi. Ó yá gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, àwọn ẹ̀ṣẹ̀ tó lè tako ire mi nínú àdúrà yìí, jẹ́ kí àánú rẹ ó pa ẹ̀ṣẹ̀ náà rẹ́.
My Father, every sin that can antagonize my goodness in this prayer, let your mercy wipe off.
Jẹ́ kí àánú rẹ pa ẹ̀ṣẹ̀ náà rẹ́.
Let your mercy wipe off the sin.
Sọ fún, sọ fún.
Tell it to him. Tell it to him.
Olúwa jẹ́ kí àánú rẹ pa ẹ̀ṣẹ̀ náà rẹ́.
Lord, let your sin wipe off your Let your mercy wipe off the sin.
Jẹ́ kó pa á rẹ́. Jẹ́ kó pa á rẹ́.
Let your mercy wipe it off.
Jẹ́ kó pa á rẹ́.
Let it wipe it off.
Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Yeah, prayer. In Jesus' name we are praying.
Lẹ́ẹ̀kan sí mo kí wa sínú káàbọ̀ sínú wákàtí ìtúsílẹ̀ ti ọ̀sẹ̀ yìí
Once again, I welcome us to this week's Hour of Deliverance
àti wákàtí ìtúsílẹ̀ tó gbẹ̀yìn ọdún 2018.
and the very last edition for the year 2018.
Ohun tí ẹ̀mí Ọlọ́run fi sí mi lọ́kàn pé ká fi gbàdúrà,
What the Spirit of God has placed in my heart for us to pray with is what I brought out
òun ni mo mú jáde látinú Psalm 65 verse 5.
From Psalm chapter 65, verse 5.
Àkọlé àdúrà wa lálẹ́ yìí ni mo pè ní kí ọdún yìí tó lọ.
The topic of our prayer tonight is what I've titled, Before This Year Comes to an End.
Kí ọdún yìí tó lọ.
Before this year ends
Òun ni àkọlé àdúrà wa.
is the topic of our prayer.
Ẹ jẹ́ kí gbogbo wa ó ṣí Bíbélì wa sí Psalm 65 verse 5.
Let's all open our Bibles to Psalm chapter 65, verse 5, which reads thus:
Èyí tó kà báyìí pé ohun ìyanu nípa òdodo
By tremble things in righteousness will thou answer us, O God of our salvation,
ni ìwọ fi dá wa lóhùn, Ọlọ́run ìgbàlà wa, ẹni tí í ṣe ìgbẹ́kẹ̀lé gbogbo òpin ayé
who art the confidence of all the ends of the earth,
àti àwọn tí ó jìnnà réré sí òkun.
and of them that are far off upon the sea.
Ohun ìyanu nípa òdodo ni ìwọ ó fi dá wa lóhùn.
By trembling things in righteousness will thou answer us.
Arákùnrin àti arábìnrin, kí ọdún yìí ó tó lọ, Ọlọ́run yóò dá wọn náà lóhùn àdúrà rẹ̀.
Brothers and sisters, before this year ends, God will answer you of all your prayers.
Ó ní ohun ìyanu nípa òdodo ni ìwọ fi dá wa lóhùn.
He said, by terrible things in righteousness will thou answer us.
Ọlọ́run wa jẹ́ Ọlọ́run àpèdáhùn.
Our God is a God will call and He answers.
Ọlọ́run tí àwọn ọmọ Hébérù mẹ́ta pè nínú iná tó dẹ̀ farahàn gẹ́gẹ́ bí ẹnì kẹrin.
This was the God the Hebrew boys called and he appeared as the fourth one in the fire.
Ọlọ́run tó yọ Dáníẹ́lì kúrò nínú ihò kìnìún.
The God that brought Daniel out of the lion's den.
Ọlọ́run tó ṣí inú Rákélì tó mú ẹ̀gàn àti àbùkù kúrò nínú ayé rẹ̀.
The God that opened the womb of Rachel and took away reproach from her life.
Ọlọ́run tó kọjú sí obìnrin ọmọbìnrin nínú ìjọ wa yẹn lẹ́yìn ọdún 15, ó dẹ̀ fún níbejì.
That God that visited that sister in our church and gave her twins after 15 years.
Tá a lọ ṣe ìkómọ rẹ̀ lọ́jọ́ Wednesday.
Of which we went for our naming ceremony on Wednesday.
Ọdún 15.
15 years.
Ó fi ìyanu nípa òdodo dá obìnrin yẹn lóhùn.
He answered her with terrible things in righteousness.
Ṣé wọn náà gbóhùn mi lálẹ́ yìí?
Are you also hearing me this evening?
Ọ̀rọ̀ Ọlọ́run fún ọ rèé lálẹ́ yìí.
This is the word of God for you tonight.
Ọlọ́run ó fi ohun ìyanu dá ọ lóhùn.
He said, by terrible things in righteousness, He will answer you.
Ó láwọn nǹkan tó ti ń béèrè tí ò tí ì ṣe.
Are there things you have been asking or things that is yet to do?
Èmi sọ fún ọ pé kí ọdún yìí ó tó lọ,
I am telling you that before this year ends, the Lord will do it by His mercy.
Olúwa yóò fàánú ṣe. Ó ṣàmì dáadáa.
Your amen is not loud enough.
Olúwa yóò fàánú ṣe.
The Lord will do it by His mercy.
Ṣó ní ìròyìn ayọ̀ tó ti ń retí
Is there a good news you have been expecting that you are yet to receive?
tí ò dẹ̀ tí ì tẹ̀ ọ́ lọ́wọ́? Gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi o.
Hear the word of God from my mouth.
Kí ọdún yìí ó tó lọ, ìròyìn ayọ̀ náà tẹ̀ ọ́ lọ́wọ́.
Before this year ends, that good news shall get to you.
Wòlíì Ọlọ́run yẹn sọ, ó ní ní ìwòyí ọ̀la, a ó ta ìyẹ̀fun kíkúnná kan níye báyìí báyìí.
That prophet of God said, by this time tomorrow, he said that the wheat have been sold at a particular price.
Ìjòyè tí ọba ń fi ẹ̀gbẹ́ tì ní èrè kò lè rí bẹ́ẹ̀ láéláé.
The chief said, it's impossible.
Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run wá sí ìmúṣẹ.
But the word of the Lord came to pass.
Wòlíì yẹn ní ojú ẹ ló máa rí, ẹnu rẹ ò ní jẹ níbẹ̀.
That prophet said, he said, you will witness it, but you will not eat of it.
Èmi náà sọ bí wòlíì Ọlọ́run lálẹ́ yìí.
I also speak as God's prophet tonight.
Kí ọdún yìí ó tó lọ, ìyanu tó máa fún ọ ní ẹ̀rín rí,
Before this year ends, that miracle that will give you laughter,
ìyanu tó máa mú kán bá ọ yọ̀ fún ayọ̀,
that miracle that will cause people to rejoice with you for joy, the Lord will give it to you.
Ọlọ́run yóò fi lé ọ lọ́wọ́. Arákùnrin àti arábìnrin, máì tí ì sọ̀rọ̀ ètí nù pé ọdún yìí ti lọ.
Brothers and sisters, don't lose hope yet that this year is gone.
Ọdún yóò tí ì lọ rárá.
This year is not over.
Ìyanu sì wà níbẹ̀.
Miracles are still loaded in it.
Ní ọjọ́ Wednesday ni ọmọbìnrin kan give testimony pé òun ríṣẹ́.
A sister gave testimony that she got a new job on Wednesday.
Junior post ni wọ́n advertise.
She applied for a junior post.
Nígbà tó dẹ̀ lọ fún interview,
And when she went for the interview, she got there.
ó débẹ̀. Ó ti pè, mo ti ní kó gbàdúrà báyìí, kó gbàdúrà, mímí náà gbàdúrà fún.
She had called and instructed her to pray some prayers and also prayed for her.
Ọlọ́run dẹ̀ fi ohun ìyanu nípa òdodo dá lóhùn.
And the Lord answered her by terrible things in righteousness.
Níbi tó ti ń ṣe interview fún arábìnrin, dépò kó máa dárúkọ junior post,
Where she was being interviewed, instead of mentioning the junior post she applied for, she was just mentioning the post of the manager.
senior post, ipò manager ló ń gbẹnulé. Àwọn tó ń ṣe interview fún wa ní àṣọ fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ ẹni tó ní iṣẹ́ yìí ni?
The interviewers asked her, do you want to take the position of this person?
Ipò yẹn kọ́ la advertise.
That was not the position that was advertised.
Ó ṣe mistake gbẹnulé ipò yẹn bí ẹ̀mẹ́ta.
She erroneously mentioned it 3 times.
Ọ̀gá tó ní iléeṣẹ́ bá ló dáa,
Then the boss said,
torí pé ó tiẹ̀ ti mẹ́nu bà yẹn,
because you have mentioned it,
ọ̀gá tó wà nípò yẹn tẹ́lẹ̀ máa promote ẹ̀.
I will promote the boss in that position.
Ipò tó ń tẹnumọ́ yẹn a dẹ̀ máa fún ọ.
And this boss you keep emphasizing on, you are going to give you.
Bọ́ ṣe fún arábìnrin ní Employment letter nìyẹn fún senior post.
That was how she was given the employment letter for a senior post.
Ó ní ohun ìyanu nípa òdodo ni òun ó fi dá wa lóhùn.
It says, by terrible things in righteousness will he answer us.
Mo sọ ìwọ tó gbọ́ ohùn Ọlọ́run gbọ́ lẹ́nu mi.
I speak to you that believe God's word in my mouth.
Kí ọdún yìí ó tó lọ, yóò fi ohun ìyanu dá ọ lóhùn àdúrà rẹ.
Before the end of this year, he will answer you with the miraculous.
Rántí pé ó ti dáhùn tẹ́lẹ̀.
Remember, he has answered before.
Lẹ́ẹ̀kan sí, á tún dáhùn.
And once again, he will answer.
Yá ka ọ̀rọ̀ Ọlọ́run yẹn lẹ́ẹ̀kan sí.
Let's read that word of God once again.
Psalm 65 ẹsẹ̀ karùn-ún rẹ̀.
Psalm chapter 65, verse 5.
Ohun ìyanu nípa òdodo
By terrible things in righteousness will thou answer us, O God of our salvation,
ni ìwọ ó fi dá wa lóhùn. Ọlọ́run ìgbàlà wa. Ẹni tí í ṣe ìgbẹ́kẹ̀lé gbogbo òpin ayé
who has the confidence of all the ends of the earth, and of them that are far off upon the sea.
àti àwọn tí ó jìnnà réré sí òkun. Ó ka ọ̀rọ̀ yẹn, wàá pè mọ́ra rẹ̀.
You will personalize that word to yourself.
Ohun ìyanu nípa òdodo
By terrible things in righteousness will thou answer me, O God of my salvation,
ni Olúwa yóò fi dá mi lóhùn. Ọlọ́run ìgbàlà mi. Ẹni tí í ṣe ìgbẹ́kẹ̀lé gbogbo òpin ayé
who is the confidence of all the ends of the earth, and of the things that are far off upon the sea.
àti ohun tí ó jìnnà réré sí òkun. Arákùnrin àti arábìnrin, a fẹ́ lọ gbàdúrà.
Brothers and sisters, we want to pray.
Mo fẹ́ kó o gbàdúrà yìí pẹ̀lú ìgbàgbọ́ tó múnádóko.
I want you to pray these prayers with a very strong faith.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gbàdúrà, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé ìyanu sì lè ṣẹlẹ̀ láàrin ọjọ́ tó kù kọ́dún yìí ó lọ.
To everyone that still know that miracle can still happen within the few days left in this year.
Ẹ̀yin mo fẹ́ kẹ́ ẹ gbàdúrà yìí.
I want you to pray.
Lórúkọ Jésù ní ìgbà kan tó.
Call the name of Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Mo dúpẹ́ pé lálẹ́ yìí àdúrà mi ò ní lọ lófo.
I thank you because tonight my prayers will not go in vain.
Mo dúpẹ́ torí pé ó fi ohun ìyanu dá èmi náà lóhùn.
I thank you because you will answer me with the miraculous tonight.
Ó yá gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Lord, I thank you because my prayers will not go in vain.
Torí pé àdúrà mi ò ní lọ lófo. Mo yìn ọ́.
I praise you because you will answer me by terrible things in righteousness.
Torí ó fi ohun ìyanu nípa òdodo dá mi lóhùn. Olúwa, gba ọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa, gba ìyìn mi.
Lord, accept my praises.
Olúwa, gba ọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa, gba ìyìn mi.
Lord, accept my praise.
Olúwa, gba ọpẹ́ mi.
Accept my thanks because you will answer me.
Torí pé ó máa dá mi lóhùn. Torí pé àdúrà mi ò ní lọ lófo.
Because my prayers will not go in vain.
Torí mo máa rí èsì sí àdúrà mi.
Because I will receive answers to my prayer.
Ògo ni Jésù Kristi Olúwa wa.
Glory to your name. In Jesus' name we have prayed.
Ó máa fi ìgbàgbọ́ kọrin yìí.
You will sing this song with faith.
Bó ti ń kọ́, gbàgbọ́ pé ó máa ṣẹlẹ̀.
As you sing it, just believe it's going to happen.
Ìyanu láyé mi ń fẹ́. Ìyanu láyé mi ń béèrè. Bàbá wa ṣe iṣẹ́ ìyanu rẹ̀ fún mi. Káyé lè mọ̀ pé mo ní ọ ní bàbá. Láyé mi fẹ́ o. Ìyanu láyé mi ń fẹ́. Ìyanu láyé mi ń béèrè. Bàbá wa ṣe iṣẹ́ ìyanu rẹ̀ fún mi. Káyé lè mọ̀ pé mo ní ọ ní bàbá. Ìwọ ńkọ́? Ìyanu láyé mi ń fẹ́. Ìyanu láyé mi ń béèrè. Bàbá wa ṣe iṣẹ́ ìyanu rẹ̀ fún mi. Káyé lè mọ̀ pé mo ní ọ ní bàbá. Lẹ́ẹ̀kan sí ara. Ìyanu láyé mi ń fẹ́. Ìyanu láyé mi ń béèrè. Bàbá wa ṣe iṣẹ́ ìyanu rẹ̀ fún mi. Káyé lè mọ̀ pé mo ní ọ ní bàbá.
Pé mo ní ọ ní
Káyé lè mọ̀ pé mo ní ọ ní bàbá.
Pé mo ní ọ ní
Káyé lè mọ̀ pé mo ní ọ ní bàbá.
Pé mo ní ọ ní
Ẹbí lè mọ̀ pé mo ní ọ ní bàbá.
Pé mo ní ọ ní
Ọ̀rẹ́ lè mọ̀ pé mo ní ọ ní bàbá.
Pé mo ní ọ ní bàbá.
Amen.
Àmín.
Kí ọdún yìí ó tó lọ.
Before this end, year ends, according to the topic of the prayer, you will call the name of Jesus three times.
Gẹ́gẹ́ bí àkọlé àdúrà yìí. Wà porúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o.
Say, my Father.
Kí ọdún yìí ó tó lọ.
Before this year ends,
Ẹ fàyè tèmi náà polówó iṣẹ́ ìyanu yìí.
advertise your miracle with my life.
Olúwa, kí ọdún yìí ó tó lọ.
Before this year ends, oh Lord, advertise your work with my life.
Kí ayé mi polówó iṣẹ́ rẹ̀. Ó yá gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, kí ọdún yìí ó tó lọ.
Lord, before this year ends, advertise your miracle with my life.
Kí ayé mi polówó iṣẹ́ ìyanu rẹ̀. Olúwa dìde.
Lord, arise.
Kí ayé mi polówó iṣẹ́ ìyanu rẹ̀.
Advertise your miracle in my life.
Olúwa dìde kí ọdún yìí ó tó lọ.
Lord, arise. Before this year ends, advertise your miracle in my life.
Ẹ fi ayé mi polówó iṣẹ́ ìyanu yín. Olúwa polówó rẹ̀. Olúwa polówó rẹ̀.
Advertise it, Lord. Advertise it, Lord.
Olúwa polówó rẹ̀.
Advertise it, Lord.
Olúwa polówó rẹ̀.
Advertise it, Lord.
Olúwa polówó rẹ̀.
Advertise it.
Olúwa polówó rẹ̀.
Advertise it, Lord.
Olúwa polówó rẹ̀.
Advertise it, Lord.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Hear our prayers. In Jesus' name we have prayed.
Arákùnrin àti arábìnrin.
Brothers and sisters,
Ǹjọ́ jẹ́ mọ̀ pé àwọn iṣẹ́ ìyanu kan wà tó máa ń wàásù fún ènìyàn
do you know that there are some miracles that preach to people
láì jẹ́ pé o tiẹ̀ sọ̀rọ̀ Ọlọ́run fún wọn?
without you even telling them about the word of God?
Tí wọ́n bá rí iṣẹ́ ìyanu yẹn nínú ayé rẹ,
Once they could see that miracle in your life, they will believe your God.
wọ́n á gba Ọlọ́run rẹ gbọ́. Wọ́n á sin Ọlọ́run tó ń sìn.
They will serve the same God you serve.
Wọ́n á bu ọlá fún Ọlọ́run láti ara rẹ.
They will honor God through you.
Ẹ kígbe lẹ́ẹ̀kan sí.
Cry out once again.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
The name of Jesus Christ three times.
Bàbá mi o.
My Father.
Kí ọdún yìí ó tó lọ.
Before this year ends,
Ẹ fi ayé mi polówó iṣẹ́ ìyanu yín.
advertise your miracle in my life.
Oya, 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 gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Orúkọ Bàbá mi o.
In the name of Jesus. In the name of Jesus. My Father.
Kí ọdún yìí ó tó lọ.
Before this year ends,
Ẹ fi ayé mi polówó iṣẹ́ ìyanu yín.
advertise your miracle in my life.
Ẹ fi ayé mi polówó iṣẹ́ ìyanu yín. Ẹ fi polówó iṣẹ́ ìyanu yín.
Advertise your miracle in my life. Advertise it with my life.
Olúwa, kí ọdún yìí ó tó lọ.
Lord, before this year ends,
Ẹ fi iṣẹ́ mi polówó iṣẹ́ ìyanu yín. Ẹ fi ayé àwọn ọmọ mi polówó iṣẹ́ ìyanu yín.
advertise your wonders with my business. Advertise your wonders with my children's life.
Olúwa ṣe bẹ́ẹ̀.
Lord, do so.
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 Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Hear our prayers. In Jesus' name we have prayed.
Mo sọ ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun.
I say in the name of the Lord God of hosts,
Bí àmín rẹ bá pé mẹ́ta.
if your amen can be three,
Mo sọ bí wòlíì rẹ̀ pẹ̀lú àṣẹ rẹ̀ lẹ́nu mi.
I speak as a prophet of God with his authority in my mouth.
Bí àmín rẹ bá pé mẹ́ta.
If your amen can be three, before this year ends,
Kí ọdún yìí ó tó lọ. Olúwa yóò fi ayé rẹ polówó iṣẹ́ ìyanu rẹ̀.
the Lord God will advertise his wonders through your life.
Àmín. Àmín orúkọ Jésù.
Amen. In Jesus' name.
Wo àdúrà kejì yìí.
You see the second prayer.
Gbogbo ipá rẹ ló máa fi gbà á.
You will pray it with all the strength you can gather.
Wà á porúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
You call the name of Jesus Christ once.
Wà ní bàbá mi o.
Say, my Father, before this year ends,
Kí ọdún yìí ó tó lọ. Ohun tí mò ń béèrè, ẹ fàánú ṣe é.
grant me that which I've been asking with your mercy.
Jẹ́ kí n sọ fún ọ dáadáa.
Let me tell you very well.
Tó bá ti jẹ́ ìfẹ́ Ọlọ́run lohun tó ń béèrè ni o.
If what you are asking is the will of God,
Tó bá lọ ń béèrè pé o fẹ́ fẹ́yàwó kejì, kì í ṣe ìfẹ́ Ọlọ́run, kò ní dáhùn.
if you are asking for a second wife, it's not God's will, he won't answer.
Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Bàbá mi o.
My Father, before this year that which I am asking for, do it by your mercy.
Kí ọdún yìí ó tó lọ. Ohun tí mò ń béèrè, ẹ fàánú ṣe é. Ẹ gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, kí ọdún yìí ó tó lọ.
Lord, before this year ends, that which I am asking of, that you have not done, Lord, do it by your mercy.
Ohun tí mò ń béèrè, tẹ́ ò tí ì ṣe, Olúwa fàánú ṣe. Fàánú ṣe.
Lord, do it by your mercy.
Fàánú ṣe.
Do it by your mercy, Lord.
Fàánú ṣe.
Do it by your mercy, Lord.
Fàánú ṣe.
Do it by your mercy.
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 Gbọ́ àdúrà.
Hear prayers.
Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Wà wá bẹ̀rẹ̀ sí ní là á.
You begin to now emphasize on it now.
Ṣó ń béèrè nǹkan kan lórí iṣẹ́ ni?
Are you asking God concerning concerning your work?
Ṣé promotion ló ń béèrè ni?
Are you requesting for a promotion?
Ṣé ìgbéyàwó ni?
Are you requesting for marriage?
Ṣé ọmọ bíbí ni?
Are you requesting for childbearing?
Ṣé ìwé ìgbélú rẹ ni?
Are you requesting for your residential permit?
Ṣé permit rẹ ni?
Are you requesting for your Are you looking for a job?
Òun wáṣẹ́ ò tí ì rí ni? Wà kígbe pé Jésù ní ìgbà mẹ́ta.
We cry to Jesus three times.
Wà bàbá mi o.
Say, my Father.
Kí ọdún yìí ó tó lọ.
Before this year ends, that good thing I am asking of you, Lord, do it by your mercy.
Ohun rere tí mò ń béèrè lọ́wọ́ rẹ. Olúwa fàánú ṣe é. Ó yá gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa.
Lord.
Kí ọdún yìí ó tó lọ.
Before this year ends, that good thing I am asking of you, Lord, do it by your mercy.
Ohun rere tí mò ń béèrè lọ́wọ́ rẹ. Olúwa fàánú ṣe. Olúwa fàánú ṣe.
Lord, do it by your mercy.
Olúwa fàánú ṣe.
Lord, do it by your mercy.
Olúwa fàánú ṣe.
Lord, do it by your mercy.
Olúwa fàánú ṣe.
Lord, do it by your mercy.
Olúwa fàánú ṣe.
Lord, do it by your mercy.
Olúwa fàánú ṣe.
Lord, do it by your mercy.
Olúwa fàánú ṣe.
Lord, do it by your mercy.
Olúwa fàánú ṣe.
Lord, do it by your mercy.
Olúwa fàánú ṣe.
Lord, do it by your mercy.
Olúwa fàánú ṣe.
Lord, do it by your mercy.
Gbọ́ àdúrà.
Hear our prayers.
Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Bí Olúwa ti ń bẹ àti tí ẹ̀mí rẹ̀ sì wà.
As the Lord lives and His Spirit lives, before this year passes over,
Kí ọdún yìí ó tó ré kọjá. Àti kí òòrùn oṣù yìí ó tó wọ̀.
and before the dawn of this sun of this year, that good thing that is according to God's will, the Lord will do it by His mercy.
Ohun rere tó ń béèrè tó bá ìfẹ́ Ọlọ́run mu yẹn. Olúwa yóò fàánú ṣe é. Àmín. Àmín.
Amen.
Àmín.
Amen. In Jesus' name.
Orúkọ Jésù. Wà wá kọrin, wà sáré kọrin.
You will sing this song quickly now.
Sọ́dayọ̀ Olúwa sọ́dayọ̀.
Sọ́dayọ̀ Olúwa, sọ́dayọ̀. Ọ̀rọ̀ ẹ̀dùn mi, ọ̀rọ̀ ẹ̀dùn mi lọ́dún yìí sọ́dayọ̀.
Sọ́dayọ̀, Olúwa, sọ́dayọ̀.
Sọ́dayọ̀, Olúwa, sọ́dayọ̀. Ọ̀rọ̀ ẹ̀dùn mi, ọ̀rọ̀ ẹ̀dùn mi lọ́dún yìí sọ́dayọ̀. Óyá.
Sọ́dayọ̀, Olúwa, sọ́dayọ̀.
Sọ́dayọ̀, Olúwa, sọ́dayọ̀. Ọ̀rọ̀ ẹ̀dùn mi, ọ̀rọ̀ ẹ̀dùn mi lọ́dún yìí sọ́dayọ̀. For the last time.
Sọ́dayọ̀, Olúwa, sọ́dayọ̀.
Lérí ọmọ ní.
Sọ́dayọ̀, Olúwa, sọ́dayọ̀.
Ọ̀rọ̀ ẹ̀dùn mi, ọ̀rọ̀ ẹ̀dùn mi lọ́dún yìí Lọ́dún yìí Lọ́dún yìí Lọ́dún yìí Lọ́dún yìí Lọ́dún yìí Lọ́dún yìí
sọ́dayọ̀. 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 Sọ́dayọ̀.
Orúkọ Jésù ẹyọ kan ló máa pè.
You call the name of Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Kí ọdún yìí ó tó lọ.
Before the end of this year, let my case be to joy.
Ẹ sọ̀rọ̀ tèmi náà dayọ̀. Oya oya oya, gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, kí ọdún yìí ó tó lọ.
Before this year ends, let my case turn to joy.
Ẹ sọ̀rọ̀ tèmi náà dayọ̀. Kí ọdún yìí ó tó lọ.
Before this year ends, let my case turn to joy.
Ẹ sọ̀rọ̀ tèmi náà dayọ̀. Ẹ sọ dayọ̀.
Let it turn to joy.
Lórí iṣẹ́ mi.
Upon my job, turn it to joy.
Ẹ sọ dayọ̀. Lórí àwọn ọmọ mi.
Upon my children, turn it to joy.
Ẹ sọ dayọ̀. Lórí ìwé ìgbélú mi.
Upon my residential permit, turn it to joy.
Ẹ sọ dayọ̀. Lórí àti bímọ.
Upon that child bearing, turn it to joy.
Ẹ sọ dayọ̀. Ó yá, sọ fún.
Tell it to him.
Sọ fún.
Tell it to him.
Sọ fún.
Tell it to him.
Olúwa, sọ̀rọ̀ mi dayọ̀.
Lord, turn my case to joy.
Sọ dayọ̀, Olúwa, sọ dayọ̀.
Lord, turn it to joy. Lord, turn it to joy.
Sọ dayọ̀, Olúwa, sọ dayọ̀.
Lord, turn it to joy. Lord, turn it to joy.
Ọ̀rọ̀ ẹ̀dùn mi.
That which my heart desires.
Ọ̀rọ̀ ẹ̀dùn mi lọ́dún yìí sọ dayọ̀.
That which my heart desires this year, Lord, turn it to joy.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Àmín. Àdúrà tí mo fẹ́ pè é.
This prayer I'm about to call.
Ìgbà mẹ́ta la ó gbà á.
We are praying it three times.
Ǹjẹ́ o jẹ́ mọ̀ pé àwọn kan wà nínú ayé?
Do you know that there are some people in the world, they are owing you this debt of goodness and they are yet to pay it.
Wọ́n jẹ ọ́ ní gbèsè ire tí wọn ò dẹ̀ tí ì san. Wọ́n ní ohun rere lọ́kàn tí wọ́n fẹ́ ṣe.
They have good intentions in their hearts they want to do, but they are yet to do it.
Ṣùgbọ́n wọn ò tí ì ṣe. Àwọn kan ti promise yẹ.
Some people have promised you that they were going to do some things, that they were going to assist you, but yet they have not fulfilled it.
Báwọn ó ṣe báyìí fún ọ. Àwọn ó ràn ọ́ lọ́wọ́. Ṣùgbọ́n wọn ò tí ì mú ṣẹ. Níbi iṣẹ́ rẹ̀, ǹjọ́ jẹ́ mọ̀ pé wọ́n ti ń ronú láti fà ọ́ lórí sókè?
In your place of work, do you know they are even having the intention of promoting you?
Ṣùgbọ́n kò tí ì wá sí ìmúṣẹ.
But it is yet to come into fulfillment.
Torí ẹ̀ ló ṣe gbàdúrà yìí.
That is why you will pray this prayer.
Wà pé Jésù ní ìgbà mẹ́ta.
You will call on Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Gbogbo ènìyàn tó jẹ mí ní gbèsè ire,
everyone owing me the debt of goodness, before this year ends, Lord, remind them.
kí ọdún yìí ó tó lọ, Olúwa, rán wọn létí. Kí wọ́n wá san gbèsè ire náà.
Let them come and pay up this debt of goodness.
Ó yá, gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Orúkọ Bàbá mi o.
In the name of Jesus. In the name of Jesus. My Father.
Gbogbo ènìyàn tó jẹ mí ní gbèsè ire, Olúwa, kí ọdún yìí ó tó lọ, ẹ rán wọn létí.
Everyone owing me the debt of goodness, Lord, before the end of this year, remind them.
Kọ́ wá san gbèsè náà.
Let them come and pay up the debt.
Rán wọn létí.
Remind them.
Kọ́ wá san gbèsè náà.
Let them come and pay the debt.
Rán wọn létí.
Remind them.
Kọ́ wá san gbèsè náà.
Let them come and pay the debt.
Rán wọn létí.
Remind them.
Kọ́ wá san gbèsè náà.
Let them come and pay the debt.
Rán wọn létí.
Remind them.
Kọ́ wá san gbèsè náà.
Let them come and pay the debt.
Rán wọn létí.
Remind them.
Kọ́ wá san gbèsè náà.
Remind them.
Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Amen. Dáfídì jẹ Mẹfibóṣẹ́tì ní gbèsè ire
David was indebted to Mephibosheth for good
nípasẹ̀ bàbá rẹ̀ Jónátánì tó jẹ́ ọ̀rẹ́ rẹ̀.
by the reason of his father Jonathan, who happens to be his friend.
Ṣùgbọ́n ní òru ọjọ́ kan ní Dáfídì jí, Ọlọ́run sì fi ọ̀rọ̀ Mẹfibóṣẹ́tì sí lọ́kàn.
But one night, David woke up and the Lord placed Mephibosheth's case in his heart.
Nígbà tílẹ̀ mọ́, ó ní ǹjẹ́ ẹnìkan kù nídìílé Sọ́ọ̀lù
And when the day was bright, he said, "Is there anyone left in the household of Saul
kémi ó lè ṣoore Olúwa fún nítorí Jónátánì?
that I may do the goodness of God because of Jonathan?"
Wọ́n lẹ́nìkan kù.
And they said, "There is one person left."
Mẹfibóṣẹ́tì ni.
They said, "He is Mephibosheth, but he is crippled."
Ó ní ṣùgbọ́n arọ ni. Wọ́n sọ fún pé ṣùgbọ́n arọ ni.
They said, "Because he is crippled."
Ó járọ kò járọ, ẹ lọ mú un wá.
Even if he is crippled or not, go and bring him.
Mo ń gbàdúrà fún ọ.
I'm praying for you.
Olóore tí ò ní sú láti máa ràn ọ́ lọ́wọ́.
That benefactor who will not get tired of helping you.
Mo bá rí àmín méje ṣe.
You can say seven amen.
Olóore tí ò ní sú láti máa ràn ọ́ lọ́wọ́.
That benefactor who will not get tired of assisting you.
Kí ọdún yìí ó tó parí, Olúwa yóò rán olóore náà sí ọ.
Before the end of this year, the Lord will send such benefactor to you. Amen.
Àmín, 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 àmín,
Amen. Amen.
Amen. In Jesus' name.
Àmín lórúkọ Jésù. Tí Ọlọ́run bá lè rán Dáfídì sí Mefibóṣẹ́tì,
If the Lord could send David to Mephibosheth, how much more your own benefactor?
mélòó mélòó àwọn olóore tiẹ̀ náà? Kígbe ní ìgbà mẹ́ta.
Cry out to God three times.
Wà pé Jésù ní ìgbà mẹ́ta.
You call on Jesus three times.
Bàbá mi o.
My Father.
Gbogbo ènìyàn tó jẹ mí ní gbèsè ire.
Everyone owing me the debt of goodness.
Gbogbo iléeṣẹ́ tó jẹ mí ní gbèsè ire.
Every organization owing me the debt of goodness.
Orílẹ̀-èdè tó jẹ mí ní gbèsè ire.
Every country owing me the debt of goodness.
Ọkùnrin obìnrin tó jẹ mí ní gbèsè ire.
Any man or woman owing me the debt of goodness.
Kí ọdún yìí ó tó lọ, Olúwa rán wọn létí kán wá san gbèsè ire náà.
Before this year ends, Lord, remind them to come and pay up the debt of goodness.
Ariwo àdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Gbogbo ènìyàn tó jẹ mí ní gbèsè ire.
Everyone owing me the debt of goodness.
Gbogbo ilé-iṣẹ́ tó jẹ mí ní gbèsè ire.
Every organization owing me the debt of goodness.
Orílẹ̀-èdè tó jẹ mí ní gbèsè ire.
Every nation owing me the debt of goodness.
Fi ọkọ rẹ sí.
Include your husband.
Bẹ́ẹ̀ ni.
Yes.
Olúwa, kí ọdún yìí ó tó lọ, ẹ rán wọn létí kọ́ wá san gbèsè ire náà.
Lord, before this year ends, remind them. Let them come and pay off the debt of goodness.
Jẹ́ kó wá san gbèsè ire náà.
Let them come and pay the debt of goodness.
Jẹ́ kó wá san gbèsè ire náà.
Let them pay the debt of goodness.
Jẹ́ kó wá san gbèsè ire náà.
Let them pay the debt of goodness.
Jẹ́ kó wá san gbèsè ire náà.
Let them pay the debt of goodness.
Jẹ́ kó wá san gbèsè ire náà.
Let them pay the debt of goodness.
Jẹ́ kó wá san gbèsè ire náà.
Let them pay the debt of goodness.
Gbọ́ àdúrà.
Hear our prayers.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
A ó gbàdúrà yẹn ní ìgbà kẹta.
We are going to pray the prayer the third time.
Orúkọ Jésù mẹ́ta náà ló pè.
The name of Jesus Christ three times again.
Bàbá mi o.
My Father.
Kí ọdún yìí ó tó lọ, gbogbo àwọn tó jẹ mí ní gbèsè ire, ẹ lọ fi sí wọn lọ́kàn kán wá san gbèsè ire náà.
Before this year ends, to everyone indebted to me for good, go and place it in their mind to
Ó yá, gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa.
Lord.
Gbogbo àwọn tó jẹ mí ní gbèsè ire, kí ọdún yìí ó tó lọ, ẹ lọ fi sí wọn lọ́kàn kán wá san gbèsè ire náà.
To everyone owing me the debt of goodness, before this year ends, go and place it in their heart to pay off the debt of goodness.
Ẹ lọ fi sí wọn lọ́kàn kán wá san gbèsè ire náà.
Place it in their heart to pay off the debt of goodness.
Ẹ lọ fi sí wọn lọ́kàn kán wá san gbèsè ire náà.
Place it in their heart to pay off the debt of goodness.
Gbọ́ àdúrà wa.
Hear our prayers.
Ní orúkọ Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ó wá gba ilé báyìí.
You pray this one like this.
Pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call on Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father, my goodness, my help, and my good news that is left in this year.
Ire mi, ìrànlọ́wọ́ mi, àti ìròyìn ayọ̀ mi tó ṣẹ́kù sínú ọdún yìí. Gbọ́ dáadáa o.
Hear it very well.
Ire mi, ìrànlọ́wọ́ mi, àti ìròyìn ayọ̀ mi tó ṣẹ́kù sínú ọdún yìí.
My goodness, my help, and my good news left in this year.
Olúwa, fi lé mi lọ́wọ́ kí ọdún yìí ó tó lọ.
Lord, hand it over to me before this year comes to an end.
Ó yá, fi tara gbàdúrà.
Pray in the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ire mi, ìrànlọ́wọ́ mi, ìròyìn ayọ̀ mi tó ṣẹ́kù sínú ọdún yìí.
My goodness, my help, and my goodness that is left in this year.
Olúwa, fi lé mi lọ́wọ́ kọ́dún yìí ó tó lọ.
Lord, hand it over to me before this year comes to an end.
Olúwa, fi lé mi lọ́wọ́ kọ́dún yìí ó tó lọ.
Hand it over to me before this year ends.
Fi lé mi lọ́wọ́ kọ́dún yìí ó tó lọ.
Hand it over to me before this year ends.
Fi lé mi lọ́wọ́ kọ́dún yìí ó tó lọ.
Hand it over to me before this year ends.
Oya, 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 gbàdúrà.
Yes, pray.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Ire mi, ìrànlọ́wọ́ mi, ìròyìn ayọ̀ mi tó ṣẹ́kù sínú ọdún yìí.
My goodness, my assistance, my good news left in this year.
Olúwa, fi lé mi lọ́wọ́ kí ọdún yìí ó tó lọ.
Lord, hand it over to me before this year ends.
Kí ọdún yìí ó tó ré kọjá.
Before this year passes over.
Ẹ fi lé mi lọ́wọ́ o.
Hand it over to me.
Olúwa, fi lé mi lọ́wọ́.
Hand it over to me.
Gbọ́ àdúrà.
Hear our prayer.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Bí ọdún yìí ti ń lọ sópin, àwọn kan sì máa gbàròyìn ìbànújẹ́.
As this year is coming to an end, some people will still receive bad news.
Ṣùgbọ́n wọn tó ṣàmín ò ní sí láàárín wọn.
But for you that will say amen, you will not be among them.
Yà tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí.
Let's pray it once again.
Orúkọ Jésù ẹyọ kan ní kò pètò.
The name of Jesus Christ once.
Ire mi, ìrànlọ́wọ́ mi, ìròyìn ayọ̀ mi tó ṣẹ́kù sínú ọdún yìí.
My goodness, my help, my good news left in this year.
Olúwa, kí ọdún yìí ó tó lọ, ẹ fi lé mi lọ́wọ́.
Lord, before this year comes to an end, hand it over to me.
Ó yá, gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù. Bàbá mi o, ire mi, ìrànlọ́wọ́ mi, ìròyìn ayọ̀ mi tó ṣẹ́kù sínú ọdún yìí.
My Father, my goodness, my help, my good news that is left in this year.
Kí ọdún yìí ó tó lọ, Olúwa, fi lé mi lọ́wọ́.
Before this year Lord, hand it over to me.
Olúwa, fi lé mi lọ́wọ́.
Lord, hand it over to me.
Olúwa, fi lé mi lọ́wọ́.
Lord, hand it over to me.
Olúwa, fi lé mi lọ́wọ́.
Lord, hand it over to me.
Olúwa, fi lé mi lọ́wọ́.
Lord, hand it over to me.
Fi lé mi lọ́wọ́.
Hand it over to me.
Fi lé mi lọ́wọ́.
Hand it over to me.
Fi lé mi lọ́wọ́.
Hand it over to me.
Fi lé mi lọ́wọ́.
Hand it over to me.
Fi lé mi lọ́wọ́.
Hand it over to me.
Fi lé mi lọ́wọ́.
Hand it over to me.
Fi lé mi lọ́wọ́.
Hand it over to me.
Fi lé mi lọ́wọ́.
Hand it over to me.
Fi lé mi lọ́wọ́.
Hand it over to me.
Gbọ́ àdúrà.
Hear our prayers.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Mo sọ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun.
I say in the name of the Lord God of hosts.
Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì.
In the name of Jesus Christ of Nazareth.
Bí àmín rẹ bá pé márùn-ún, ire rẹ, ìrànlọ́wọ́ rẹ, oríire rẹ ìròyìn ayọ̀ rẹ tó ṣẹ́kù sínú ọdún yìí, kí ọdún yìí ó tó lọ, àti kí oòrùn oṣù yìí ó tó wọ̀, Olúwa fi lé ọ lọ́wọ́ bẹ́ẹ̀.
If your amen can be five, your goodness, your help, and your good news, your good news left in this year. Before this year ends, and before the sun of this month goes down, the Lord hand it over to you.
Àmín.
Amen.
Àmín.
Amen.
Àmín.
Amen.
Àmín.
Amen.
Àmín.
Amen.
Orúkọ Jésù.
Jesus' Quickly sing this song.
Sáré kọrin. Ní ti gíga, Gòláyàtì jẹ́ kan. Ní tagbára, Gòláyàtì lágbára, kò dẹ̀ borí Dáfídì, ogun ayé ò ní borí mi. Ní ti gíga, Gòláyàtì jẹ́ kan. Ní tagbára, Gòláyàtì lágbára, kò dẹ̀ borí Dáfídì, ogun ayé ò ní borí mi. Ní ti gíga, Gòláyàtì jẹ́ kan. Ní tagbára, Gòláyàtì lágbára, kò dẹ̀ borí Dáfídì, ogun ayé ò ní borí mi. Sọ́ọ̀tì ẹ́. Ní ti gíga, Gòláyàtì jẹ́ kan. Ní tagbára, Gòláyàtì lágbára, kò dẹ̀ borí Dáfídì, ogun ayé ò ní borí mi. Lẹ́ẹ̀kan sí. Ní ti gíga, Gòláyàtì jẹ́ kan, ó jẹ́ kan. Ní tagbára, Gòláyàtì lágbára, kò dẹ̀ borí Dáfídì, ogun ayé ò ní borí mi. Ogun ayé ò ní borí mi.
Ogun ayé ò ní borí mi.
Ogun ayé ò ní borí mi.
Ogun ayé ò ní borí mi.
Ogun ayé ò ní borí mi.
Ogun ayé ò ní borí mi.
Ogun oṣó ò ní borí mi.
Ogun ayé ò ní borí mi.
Ogun àjẹ́ ò ní borí mi.
Ogun ayé ò ní borí mi.
Ogun ọ̀tá kò ní borí mi.
Ogun ayé ò ní borí mi.
Àmín.
Amen.
Wà ní bàbá mi o.
You say, "My Father, for the rest of this year, don't let the battle of life overshadow my life.
Èyí tó kù kí ọdún yìí ó parí. Má jẹ́ kógun ayé ó borí mi. Má jẹ́ ó borí ilé mi.
Don't let it overshadow my household.
Má jẹ́ ó borí ìgbéyàwó mi.
Don't let it overshadow my marriage.
Má jẹ́ ó borí iṣẹ́ mi.
Don't let it overshadow my In the name of Jesus.
Oya, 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 gbàdúrà. Orúkọ
In the name of Jesus.
Jésù. Bàbá mi o.
My Father.
Olúwa, èyí tó kù kí ọdún yìí ó parí.
Lord, for the rest of this year, don't let the battle of life overshadow my life.
Má jẹ́ kógun ayé ó borí mi. Má jẹ́ kógun ayé ó borí iṣẹ́ mi.
Don't let the battle of life overshadow my business.
Má jẹ́ kógun ayé ó borí ìgbéyàwó mi.
Don't let it overshadow my marriage.
Gbàdúrà yẹn fáwọn ọmọ rẹ.
Pray that prayer for your children.
Gbà á fáwọn ọmọ rẹ.
Pray for your children.
Èyí tó kù kí ọdún yìí ó parí.
For the rest of this year.
Olúwa, má jẹ́ kógun ayé ó borí mi.
Lord, don't let the battle of life overshadow my life.
Má jẹ́ ó borí àwọn ọmọ mi.
Don't let it overshadow my children's life.
Má jẹ́ ó borí iṣẹ́ mi.
Don't let it overshadow my business.
Má jẹ́ ó borí ìgbéyàwó mi.
Don't let it overshadow my marriage.
Gbà á dáadáa.
Pray very well.
Gbà á dáadáa.
Pray very well.
Gbà á dáadáa.
Pray very well.
Gbọ́ àdúrà.
Yeah, pray.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ìtara pé Jésù ní ìgbà mẹ́ta.
Seriously call the name of Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, "My Father,
Ogun tí ò jà mí láti ìbẹ̀rẹ̀ ọdún yìí.
the battle that did not affect me since the beginning of this year,
Tí ọ̀tá tọ́jú dè mí lópin ọdún yìí.
that the enemies has kept for me for the end of the year, Lord, trample upon it.
Olúwa, rìn kọjá lórí ogun náà. Má jẹ́ kógun náà ó jà mí.
Don't let it befall me.
Oya, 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 gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ogun tí ò jà mí láti ìbẹ̀rẹ̀ ọdún yìí.
The battle that did not befall me ever since the beginning of this year.
Olúwa, lópin ọdún yìí.
Lord, this end of the year, that the enemies have kept for me.
Tí ọ̀tá tọ́jú pamọ́ dè mí. Ogun náà tí ọ̀tá tọ́jú pamọ́ dè mí.
That battle the enemy has kept for me.
Lópin ọdún yìí.
In this end of the year.
Olúwa, rìn kọjá lórí ogun náà.
Lord, trample upon it.
Rìn kọjá lórí ẹ̀.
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 Trample upon it.
Rìn kọjá.
Trample.
Rìn kọjá.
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 Upon it.
Rìn kọjá.
Trample.
Mú àdúrà.
Hear our prayers.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Àdúrà wa kù mẹ́ta.
We have three more prayers.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus once.
Wà ní bàbá mi o.
Say, "My Father, before the end of this year, let my battle end."
Kí ọdún yìí ó tó parí. Ẹ jẹ́ kógun mi ó parí. Harianda limo sakataba. Yeketerimo sandaliaba. Randa mo sakatalia. Gbogbo ipá rẹ ni kò fi gbàdúrà.
You will pray with all your might.
Pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
You call the name of Jesus Say, "My Father, before this year ends, let my battle warfare end.
Wà ní bàbá mi o. Kí ọdún yìí ó tó parí. Ẹ jẹ́ kógun jíjà mi ó parí. Oya, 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 gbàdúrà. Orúkọ
In the name of Jesus.
Jésù. Bàbá mi o.
My Father.
Kí ọdún yìí ó tó parí.
Before this year ends, let my battle end.
Ẹ jẹ́ kógun jíjà mi ó parí. Ogun ilé ọkọ ẹ jẹ́ ó parí.
Let the battle of my husband's house end.
Ogun nínú àgọ́ ara mi ẹ jẹ́ ó parí.
Let every battle in my health end.
Ogun àìsàn yẹn ẹ jẹ́ ó parí.
Let that sickness end.
Ogun níbi iṣẹ́ mi ẹ jẹ́ ó parí.
Let that battle in my place of work You better open your mouth and talk to God.
Kò Lanu kó bá Ọlọ́run sọ̀rọ̀. Ọlọ́run àpèdáhùn là ń pè.
It's God that answers when we call.
Ó ní ohun ìyanu nípa òdodo ni yóò fi dá ọ lóhùn.
He said, by terrible things in righteousness will he answer thee.
Olúwa, kí ọdún yìí ó tó parí, ẹ jẹ́ kógun jíjà mi ó parí.
Lord, before the end of this year, let my battle end.
Ẹ jẹ́ kógun jíjà ìgbéyàwó mi ó parí.
Let the battle in my marriage end.
Ẹ jẹ́ kógun lórí àwọn ọmọ mi ó parí.
Let the battle upon my children end.
Ẹ jẹ́ kógun àìsàn ó parí.
Let the battle in sickness end.
Ogun iṣẹ́ mi, ẹ jẹ́ ó parí.
Battle at my place of work, let it end.
Oya, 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 gbàdúrà.
Yes, pray.
Gbàdúrà yẹn dáadáa.
Pray very well.
Ẹ jẹ́ ó parí.
Let it end.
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 Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Mo máa tún àdúrà yẹn gbà ní ìgbà kan sí.
You will repeat the prayer once again.
Pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call on Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, kí ọdún yìí ó tó parí, ẹ jẹ́ kógun jíjà àwọn ọmọ mi ó parí.
Lord, before this year let the battles of my children end.
Ẹ jẹ́ kógun jíjà ìgbéyàwó mi ó parí.
Let the battle of my marriage end.
Ogun kógun tí mò ń dojú kọ, ẹ jẹ́ kó parí lónìí.
Whatsoever battle I'm experiencing, let it end today.
Àríwá àdúrà orúkọ Jésù.
In the name of In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, kí ọdún yìí ó tó parí, ẹ jẹ́ kí ogun jíjà mi ó parí.
Lord, before this year ends, let my battle end.
Ogun jíjà lórí ìgbéyàwó, ogun jíjà lórí iṣẹ́ mi, ẹ jẹ́ ó parí.
My battle upon my marriage, battles upon my business, let it end.
Ẹ jẹ́ ó parí.
Let it end.
Ẹ jẹ́ ó parí.
Let it end.
Ẹ jẹ́ ó parí.
Let it end.
Ogun jíjà lórí ọmọ mi, ẹ jẹ́ ó parí.
Battle upon my children, let it end.
Ogun jíjà tí àìsàn nínú àgọ́ mi, ẹ jẹ́ ó parí.
Battle of sickness in my body, let it end.
Ẹ jẹ́ ó parí.
Let it end.
Ẹ jẹ́ ó parí.
Let it end.
Gbọ́ àdúrà.
Hear our prayer.
Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we are praying.
Wá sọ fún Ọlọ́run.
Now tell it to God.
Olúwa, kí ọdún yìí ó tó parí, ẹ jẹ́ kémi náà ó sọ̀rọ̀ ẹ̀rí tèmi náà.
Lord, before the end of this year, let me also testify.
Ó yá, ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
In the name of In the name of Jesus.
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Kí ọdún yìí ó tó parí, ẹ jẹ́ kémi náà ó sọ̀rọ̀ ẹ̀rí tèmi náà.
Lord, before this year, Let me testify.
Ẹ jẹ́ n sọ̀rọ̀ ẹ̀rí.
Let me testify.
Olúwa, jẹ́ n sọ̀rọ̀ ẹ̀rí.
Lord, let me testify.
Fàyè gbà mí láti sọ̀rọ̀ ẹ̀rí.
Let me testify.
Olúwa, fàyè gbà mí láti sọ̀rọ̀ ẹ̀rí.
Lord, let me testify. Let me testify.
Fàyè gbà mí láti sọ̀rọ̀ ẹ̀rí.
Permit me, Lord, to testify.
Fàyè gbà mí láti sọ̀rọ̀ ẹ̀rí.
Permit me, Lord, to testify.
Fàyè gbà mí láti sọ̀rọ̀ ẹ̀rí.
Permit me to testify.
Gbọ́ àdúrà.
Hear our prayer.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ó gba ẹyọ kan yìí sí kí n tó gbàdúrà fún ọ.
You pray this one more before I pray for you.
Pé Jésù yẹn kó pé méje.
Let the name of Jesus be seven.
Wàá pé pẹ̀lú gbogbo ipá rẹ.
You will call with all your strength.
Ìgbà méje ló forúkọ Jésù yẹn.
You call the name of Jesus seven times.
Wàá ní bàbá mi o.
Say, my Father,
Bí mo ti ń palẹ̀ ọdún mọ́,
as I prepare for this festive period,
tá a bá rí ẹnikẹ́ni tó ń palẹ̀ ogun mọ́ fún mi
if there is anyone planning battles for me or for my children, Lord, let the person go with battle.
tàbí fún àwọn ọmọ mi, Olúwa, jẹ́ ó bá ogun lọ. Ó yá, gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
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 In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa.
Lord.
Bí mo ti ń palẹ̀ ọdún mọ́.
And I am planning for this festive period.
Yàkárí àndàlí mo sáta sandaliaba. Meketeri mo sandali kaba. Randa mo katanda ye keteriaba. Ẹ̀dá ènìyàn tó palẹ̀ ogun mọ́ fún mi, tó palẹ̀ rẹ̀ mọ́ fáwọn ọmọ mi, tó palẹ̀ mọ́ fún iṣẹ́ mi, Olúwa, jẹ́ ó bógun lọ.
Personality preparing battles for me, that is planning battles for my children, that is planning battles for my business. Let the person die with battle.
Jẹ́ ó bógun lọ.
Let the person die with battle.
Jẹ́ ó bógun lọ.
Let the person die with battle.
Jẹ́ ó bógun lọ.
Let the person die with battle.
Jẹ́ ó bógun lọ.
Let him die with battle.
Jẹ́ ó bógun lọ.
Let him die with battle.
Jẹ́ ó bógun lọ.
Let him die with battle.
Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Hear our prayer. In Jesus' name we are praying.
Olúwa ní kí n gbàdúrà sí omi fún ọ lálẹ́ yìí.
The Lord asked me to pray on water for you tonight.
Tẹ́ bá ṣàkíyèsí, ẹ rí pé a kì í gbàdúrà sómi ní wákàtí ìtúsílẹ̀.
If you notice, we don't pray on water on this platform.
Ṣùgbọ́n bí mo ti ń gbàdúrà lọ lẹ́ẹ̀kan, lolúwa ní súre sí omi fún ọ.
But as I was praying, the Lord said I should bless water.
Wá omi ní kíákíá.
Get water very quickly.
Lábẹ́ bí a ti ń wá omi yẹn, gbọ́ ìfilọ̀ yìí.
As we are trying to get the water, let's listen to this announcement.
Ẹ gbà mí láàyè láti dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ support ministry yìí ní ọdún yìí àti látìgbà tá a ti bẹ̀rẹ̀.
Permit me to appreciate you all that supported this ministry ever since we have started.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń fowó ránṣẹ́ pé ká máa fi ṣe ìpàdé orí òkè, I appreciate you.
Those of you who support us financially on the transport to the mountain, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Operation Make a Widow Happy tá a ṣe ní ọjọ́ Wednesday, àwọn bíi 62 widow.
We had about 62 widows at the Operation Make Your Widow We gave them rice, we gave them clothes, we gave them we gave them oil.
La fún ní rice, la fún láṣọ, la fún lóróró. Mo gbé Ọlọ́run ga fún ayé yín.
I bless God for your life.
Fáwọn owó tẹ́ fi ṣọwọ́ láti support ministry yìí.
For the money you sent to support this ministry.
Gbogbo ẹ̀yin tẹ́ ti ń fi ẹ̀bùn ọdún ṣọwọ́ sí àwa náà àti sáwọn pásítọ̀ mi, we appreciate you.
You all sending us Christmas gifts already. And to my pastor, A dúpẹ́ lọ́wọ́ yín.
Àdúrà mi ni pé Ọlọ́run yóò máa gbé ọwọ́ yín sókè.
It is my prayer that the Lord will continue to lift you high.
Èyí ni wákàtí ìtúsílẹ̀ tó kẹ́yìn ní ọdún yìí.
This is the last hour of deliverance for this year.
A ó Pàdé ní ọ̀sẹ̀ kejì ní January.
We'll meet in the second week of January.
Má jẹ́ ká gbàgbé ìpàdé orí òkè tá a fẹ́ lọ ní January 3, 4, 5.
Don't let's forget the forthcoming mountain program.
Àwa tá a bá lè lọ, ẹ jẹ́ ká fi prayer request wa ṣọwọ́ sí pastortunde@gmail.com.
January 3rd to 5th. For those who can't go, let's send our prayer request to pastortunde@gmail.com.
Ẹ jẹ́ á gbàdúrà.
Let us pray.
Ó ti yẹ kí omi rẹ wà lọ́wọ́ rẹ báyìí.
You also have your water now.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ ńlá Jésù.
In the mighty name of Jesus.
Ọba tí ń jẹ́ èmi ni.
The I am that I am.
Èmi ni má ṣe bẹ̀rù.
The I am and I am terrified not.
A yìn ọ́ fún ọwọ́ agbára tẹ́ fi bá wa rìnrìn àjò ìpàdé yìí.
We praise you for the mighty hand you use in journey with us in this program.
Àdúpẹ́ torí pé ẹ̀yin lẹ gbé ìpàdé wákàtí ìtúsílẹ̀ kalẹ̀.
We thank you because you are the founder of this hour of deliverance.
Àdúpẹ́ ìtúsílẹ̀ tí ẹ ti ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa.
We thank you for deliverance you've wrought in the lives of individuals.
A mú ọpẹ́ wá lónìí, Olúwa tẹ́wọ́ gbà á.
We bring our thanksgiving, Lord, accept our thanks.
Ọmọ Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa.
Lord, accept our thanks.
Ògo ni forúkọ rẹ.
Glory to your name.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbóhùn mi, mo súre fún yín ní orúkọ Olúwa.
Everyone hearing my voice, I pray for you in the name of the Lord.
Kí ọdún yìí ó tó lọ, Olúwa yóò polówó iṣẹ́ ìyanu rẹ̀ nínú ayé rẹ,
Before this year ends, the Lord will advertise His miracle in your life, in the lives of your children, in your place of work, and in your marriage.
nínú ayé àwọn ọmọ rẹ, níbi iṣẹ́ rẹ, àti nínú ìgbéyàwó rẹ. Lórúkọ Jésù Kristi.
In the name of Jesus Christ.
Olúwa ṣe bẹ́ẹ̀.
The Lord do so.
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ.
As the Lord lives and His Spirit lives, as this year is going to an end, your hope shall not be in vain.
Bí ọdún yìí ti ń lọ sópin, ìrètí rẹ ò ní já sásán. Ọlọ́run yóò sọ̀rọ̀ tiẹ̀ náà dayọ̀.
And the Lord will turn your case to joy, your goodness and help, and your success.
Ire rẹ, ìrànlọ́wọ́ rẹ, àṣeyọrí rẹ, àti ìròyìn ayọ̀ rẹ tó ṣẹ́kù sínú ọdún yìí.
That good news left in this year.
Kọ́dún yìí tó lọ, Olúwa yóò fi lé ọ lọ́wọ́.
Before this year ends, the Lord will hand it over to you.
Bàbá wa rẹ ẹnikẹ́ni tó jẹ ọ́ ní gbèsè ire, gbèsè ire yẹn wọn ò ní gbé wọnú ọdún tuntun.
If there is anyone indebted to you for good, they will not carry that debt of goodness into the new year.
Olúwa yóò rán wọn létí, wọ́n fi lé ọ lọ́wọ́.
The Lord will remind them and they will hand it over to you.
Ẹ wá gbọ́ o.
Now listen.
Nínú àwọn tí ilẹ̀ yóò fi ṣe ìjẹ lópin ọdún yìí,
Amongst those that the ground will swallow this end of the year, the Lord subtract your name.
Olúwa yọ orúkọ rẹ̀ kúrò ńbẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ wípé ìró ayọ̀ là ń gbọ́ lágbàlá olódodo.
His word says the sounds of joy shall be heard in the tabernacle of the righteous.
Kọ́dún yìí ó tó lọ, a ó gbọ́ ìròyìn ayọ̀ nínú ilé rẹ̀.
Before this year ends, you shall hear good news in your household, and people shall rejoice with you.
Àwọn èèyàn yóò sì bá ọ yọ̀. Ọlọ́run, mo rán agbára rẹ jáde sínú àwọn omi yìí
Lord, I release your power into this water.
nípa ti àdúrà.
By this reason of this prayer,
Kò sí distance nínú àdúrà.
there is no distance in prayer.
Àdúrà afẹ́fẹ́ ni ó ń fẹ́ káàkiri ni.
Prayer is the wind that blows.
Mo rán àdúrà yìí gẹ́gẹ́ bí afẹ́fẹ́ lọ sínú omi.
I release this as air into the atmosphere, into this water.
Ẹ̀yin omi yìí, ẹ gba agbára Ọlọ́run.
Through this water, receive the power of God.
Lórúkọ Jésù, ẹ gba agbára Ọlọ́run.
Receive the power of God in the name of Jesus.
Agbára tí oògùn kì í ràn.
The power that charms cannot afflict.
Agbára tí ọfà kì í bà.
The power that arrow cannot Let it enter into it.
Ó yá, wọnú omi yìí lọ. Agbára ìwòsàn pípé, ó yá, wọnú omi yìí lọ.
The power of healing, of wholeness. Let it enter into this water.
Àṣẹ Ọlọ́run tí ń túni sílẹ̀.
The authority of God that delivers an individual.
Àṣẹ Ọlọ́run tí ń woni sàn.
The authority of God that heals.
Ó yá, wọnú omi yìí lọ.
Let it enter into this water.
Mo kéde, mo pàṣẹ pé agbára tí poró ọfà, agbára tí poró àìsàn, agbára kò ṣeé mú, agbára kò ṣeé jẹ níyà, ó yá, wọnú omi yìí lọ.
I announce and decree that the power that kills the torment of arrow, the power that kills the torment of sickness, the power that cannot be captured, power that cannot be punished. Let it enter into this water.
Ìwọ omi di iná.
Let this water become fire.
Ìwọ omi gba iná.
Water become fire.
Bí ẹ ti ń mu omi yẹn, gbogbo orúgbìn àìsàn nínú àgọ́ yín, kó gbiná sọnù.
As you drink the water, every plantation of sickness in your body, let it catch fire.
Àmì tí gbogbo èèyàn ń ṣàánú fún, kó wọnú omi yẹn lọ.
Mark that everyone have mercy upon. Let it enter into that water.
Nínú ilé rẹ, níbi iṣẹ́ rẹ, nínú àgọ́ rẹ, nínú ayé àwọn ọmọ ọkọ àti aya, omi yóò ṣiṣẹ́ ìyanu.
In your house, in your place of work, in your health, in the life of your children and your spouse, this water will work wonders, and so shall it be.
Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí. Ògo ni forúkọ Olúwa.
Glory be to the name of the Lord.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we are prayed.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Amen. In Jesus' name.
Ẹ jẹ́ á ṣe oore ọ̀fẹ́ lápapọ̀.
Let's share the grace in unison.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́, kó sọ̀kalẹ̀, kó máa bá wa gbé láti sìn lọ àti títí láéláé.
The grace of the Lord Jesus Christ, the love of God, the fellowship of the Holy Spirit, rest and abide with us from now on and forevermore.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Amen. Amen. In Jesus'
Hallelujah 21, one to go.
21,
Hallelujah, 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 hallelujah. Ẹ̀yin Olúwa lógo.
Glory to God.
Ẹ pariwo fire ya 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 ya.
Fire, ya, ya, ya.
See you in 2019.
A ó ríra ní ọdún 2019.
God bless you all.